Èkó Occupy orientation, Èkó Occupy orientation. Ṣe fẹ́ gbọ́? Ṣe fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀? Ẹni tí ẹ ń sọ pé ká lọ bá, tẹ̀ ń fún wa nọ́mbà ẹ̀ káàkiri, ẹni tájọ wà gangan ni. Ibi tí a wà gangan, ibẹ̀ náà lẹ àjọ wà. Ẹ kàn dààmú wa kiri ni. Aláti tún kúrò ńbẹ̀ yẹn wá sí ojú títì, débi pé ibi tá a dúró sínsìn, àwọn ọlọ́pàá wá harass wa ńbẹ̀ yẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ náà. Adẹ̀kan wà ń bíbà, ẹ̀ kàn dá wa dúró sí bíbà ẹ̀, àwa hang up káàkiri. Kò sí organisation kan, kò sí anything. Ọ̀ dáná kankan látàárọ̀. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀, kò sí anybody tó dáná kankan látàárọ̀. Ẹ kàn jẹ́ ká hang around kiri ni. Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ náà. Ó yẹ kẹ́ fi tiwa, kẹ́ fi ṣírò ara yín wò. Ẹ kàn lè hang àwọn èèyàn sí bíbà yìí, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Gbogbo kínní, ó yẹ kẹ́ ti jẹ́ kó organize ẹ̀, kó everything ti wà ń bẹ̀. Black Lion, tẹ́ bá ń gbọ́ mi, ẹ jẹ́ kí gbogbo èèyàn mọ̀ bó ṣe ń lọ. Ẹ lè má fi ẹ̀kọ́ tọ́nà fún wa náà. A kàn ń sọ fara wa ń bíbá dẹ̀ wá ń bíbá ẹ̀ látàárọ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Oúnjẹ zero, population zero, media zero. Ẹ dẹ̀ gbé wa sórí scale. Ẹni occupying, ẹni ká forí lé governor's office, ká lọ lé wọn jáde, ká lọ lé wọn jáde, ká gba ibẹ̀. Ẹ ṣe àákàdá akọbẹ. Ẹ̀yin jókòó sókè, ẹni ká sọ̀kalẹ̀, ká lọ bẹ̀, ká lọ lé wọn jáde. Ó ti dá o. Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan fún ìyà tẹ́ mú wa jẹ yìí, fún ìdààmú tẹ́ jẹ́ ká dààmú yìí. Mi ò ní sọ nǹkan kan o, ṣùgbọ́n Ọlọ́run á bí yín, á bí yín, á bí yín, á bí yín o. Ẹ ṣé o. Àwọn èèyàn wa tó wá lónìí, wọ́n padà pẹ̀lú ìbànújẹ́. Ọlọ́pàá wá harass wa níbi tá a wà pé kí là ń wá, a ò lè sọ̀rọ̀. Owó ara wa la fi ń repo ní mọ́tò. Ẹ tún wá sọ pé ká gbé mọ́tò sẹ́gbẹ̀ẹ́, ká máa fi ọ̀kadà yí òòrùn káàkiri. Òṣìṣẹ́ wà lóòrùn, ẹni máa jẹ́ wà níbùjì. Ẹ ṣé, mo dúpẹ́. Mi ò bú ẹnikẹ́ni, mi ò gbẹ́ ẹnikẹ́ni ṣépè, mi ò dẹ̀ fi, mi ò fèpè ránṣẹ́, mi ò bú ẹnikẹ́ni o.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹlẹ́yà ni. Ẹlẹ́yà táwọn rò pé wọ́n fẹ́ fi ìran ọmọ Yorùbá ṣe, ẹlẹ́yà yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yẹn. Ẹ jẹ́ kí wọ́n tún lọ tún ẹlẹ́yà wọn ṣe. Kọ́ ṣe lọ́la, kọ́ ṣe di Monday, kọ́ lọ gbà lọ́jọ́ Monday, kí wọ́n bá lọ sí governor's office, kọ́ lé wọn dànù, kọ́ gba barrack, kọ́ lé wọn dànù. Àwọn ọlọ́pàá, àwọn custom, kọ́ lọ sọ́nà Ayétòrò,